Kẹ́rẹ́ o, ẹ tún kú déédéé wòye níbi tẹ́ ti láǹfààní láti wo kànnì yìí. Ẹ tún káàbọ̀ sórí ìkànnì yìí pẹ̀lú èmi ọmọ yín tẹ́ nífẹ̀ẹ́, tèmi náà ṣe bẹ́ẹ̀ tí mo fẹ́ràn yín dáadáa, bàbá kéde yín náà ni o. Ó yá o, ẹja tó ṣe bẹ́ẹ̀ ká tún wo àwọn ọ̀rọ̀ kan tó ti ń lọ lọ́tùn lósìn ni, àwọn ọ̀rọ̀ tó kàn yín, tó kàn èmi, tó kàn gbọ́ alápapọ̀. Ọ̀rọ̀ kan máa ní tó tún ti ń fa àríwòye lọ́tùn lósìn, tó ti ń fa ojú ìwòye lọ́tùn lósìn pé ṣé bẹ́ẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ kọ́, ṣé yóò fìdí múlẹ̀, ṣé yóò lọ, tó sì jẹ́ pé láti òpin ọdún tó kọjá lọ̀rọ̀ yìí ti ń ṣe bẹ́ẹ̀ ló ti ń jà raburabu. Ṣùgbọ́n lásìkò tá a wá wà yìí o, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ti ń sọ̀rọ̀ nípa ẹ̀. Òun ní ìkéde kan ni tí ẹni tó jẹ́ olùdá iléeṣẹ́ kan tí a mọ̀ sí Neuralink, ìyẹn ẹni tó dá sílẹ̀, ìyẹn Elon Musk. Bẹ́ẹ̀ ni, bàbá olówó tàbútàbú àgbáyé tí ó ní ìtàkùn ayélujára X, bẹ́ẹ̀ ni, bákan náà XAI, bákan náà ọkọ̀ bọ̀gìnì kan tá a mọ̀ sí Tesla, bẹ́ẹ̀ ni, àti ọ̀pọ̀lọpọ̀ tí bàbá yìí tó ti ṣe bẹ́ẹ̀, tí arákùnrin tó ti bẹ́ẹ̀ tó ti ṣe, tó ti fi léde ni pé lásìkò tí a wà yìí, òun ń ṣe àwọn iṣẹ́ ìwádìí kan, pé òun sì ń ní lérò pé nígbà tí ó bá fi yá, ẹ̀rọ tí a mọ̀ sí AI yóò máa ṣe kíni, yóò máa rọ́pò àwa èèyàn, tó sì jẹ́ pé àwọn èèyàn àní ṣe bẹ́ẹ̀ ká kú. Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ yìí ṣe rí nìyẹn, torí ọ̀pọ̀lọpọ̀ wò pé àá, ẹ̀rín kéèké lọ̀rọ̀ yìí, ọ̀pọ̀lọpọ̀ wò pé ṣoṣe ṣe ṣá pé àwa èèyàn àní kú mọ́. Ọ̀rọ̀ yìí ló ti wá ń lọ lọ́tùn lósì, tó ti ń fa ojú ìwòye lọ́tùn lósì. Àwọn kan tiẹ̀ sọ, wọ́n ní àá, bí ẹni ṣe kí ni, bẹ́ẹ̀ ni máa ti Ọlọ́run láyà ni pé àá, Ọlọ́run ọba mi, iṣẹ́ tó ṣe ò tó, báwo ló ṣe máa sọ pé àwa èèyàn ká ṣe kí ni, ká máa ṣe kí ni, ká máa papòdà, ká máa ṣe kí ni, ká máa sọ pé àá padà síbi tá a ti wá lásìkò tá a wà yìí? Ṣùgbọ́n nígbà tí òun wá sọ̀rọ̀, ó ní ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìwádìí làwọn ti ń ṣe lọ́tùn lósìn, pé àwọn wò pé láti bí ọmọ ọdún 10 sí 20 ọdún, àwọn ọpọlọ àwọn èèyàn làwọn máa ṣe kí ni, wọ́n máa fi sínú àfisílẹ̀, yẹn archive, tó jẹ́ pé lásìkò tí ọlọ́jọ́ bá dé, àwọn ọpọlọ yìí làwọn máa dá padà sínú ìṣẹ̀mí èèyàn. Ọ̀pọ̀lọpọ̀ tẹ̀sí wọ́n wò pé ṣé wọ́n fẹ́ sọ àwa èèyàn di pé ká má ṣe kí ni, ká má kú mọ́ ni, ìyẹn immortal beings. Ọ̀pọ̀ ọ̀rọ̀ yìí ló ti ń lọ lọ́sùn lọ́sìn. Kí wàá lójú ìwòye ẹ̀yin èèyàn lórí ọ̀rọ̀ tí mo mú wá yìí? Ǹjẹ́ ìwò pé ohun tí Elon Musk sọ yìí, ṣé yóò dúró bẹ́ẹ̀ ni? Ṣé agbára tiẹ̀ wà fún? Ṣé okun wà fún láti ṣe? Ìnáwó rẹ̀ báwo ni ó ṣe ṣẹlẹ̀? Orílẹ̀-èdè wo ni ó kọ́kọ́ tẹ́wọ́ gbà á lágbàáyé? Ǹjẹ́ àwọn èèyàn ó tiẹ̀ ṣe bẹ́ẹ̀, wọ́n nífẹ̀ẹ́ sí i pé àfẹ́ ṣe kí ni, àfẹ́ kú mọ́, pé ẹ̀rọ AI lọ́tún, AI lọ́sìn ló máa ṣe bẹ́ẹ̀, ló máa láà máa fi ṣe kí ni, láà máa fi ṣe ṣẹ̀mí? Ọ̀rọ̀ yìí àti ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ló ti ń lọ, ṣùgbọ́n bá kéde tún ní ká mú wá kí n gbẹ̀rù gbà yín ara lé lórí ẹ̀. Ẹjá pàdé labala àríwísí pé ṣé ọ̀rọ̀ tí Elon Musk sọ yìí, ṣé yóò ṣe bẹ́ẹ̀, ṣé yóò wá sí ìmúṣẹ? Kò sí ní jù báyìí lọ lábala yẹn. Aládùúgbò ìdọ́là ò torí tàbá pàdé lókè òṣìṣẹ́ ká pàdé ńsàlẹ̀. Ìyá àtàyè kò ní ọ̀dẹ̀dẹ̀ nìkankan wa o. Ó dàbọ̀.